Jẹ́rù ó bà, ẹ má jẹ́rù ó bà yín, ẹ̀yin ọ̀dọ́, ẹ máa bọ̀, ẹ yọjú sí ìjọba, kájọ sọ̀rọ̀ wépọ̀, kájọ sọ̀rọ̀, kájọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀.
Lagos State government promises seamless planning permit application process.
Ìròyìn ọwọ́ mi eléyìí náà ló tún sọ wípé ẹ wò ó, a lè dáàbò bora wa lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí láì lògùn ẹ fẹ́.
19 palliatives, says Akeredolu.
Ọwọ́ àwọn òṣìṣẹ́ agbófinró ọlọ́pàá wọ́n ti tẹ àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn márùn-ún tí wọ́n pa ọkùnrin kan ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn tíyẹn jẹ́ ọmọ ọdún 25.
We did not protest against UIVC's selection process, says ASUU.
Mo rí i pé bí mo ṣe karòyìn omi rí àfi sùúrù kọ́ lọ́n ṣàánú wa. Ìpínlẹ̀ Nasarawa ni mo wà yìí, níbi mo ti rí ìròyìn eléyìí tó wípé aya gómìnà ní ìpínlẹ̀ Nasarawa ó ti dìde láti tako ìpèníjà ìfipábánilò láàrin àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ náà.
Kano private school owners slash fees by 25%.
Ẹ wo àwọn ìròyìn àtàwọn míì náà tá a bá tún gan ní nínú àwọn ìwé ìròyìn tó jáde lówùúrọ̀ òní, òun náà la máa kà wọ́n sétí ìgbọ́ yín, tá sì máa mú wọn wá sójú ìwòran yín láti ìkànnì iléeṣẹ́ tẹlifíṣàn Glory TV, lẹ́yìn tó jẹ́ tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára káàkiri. A wà lórí Instagram, orí Facebook àti orí YouTube. Àwa náà ní tẹ́ ẹ bá ti rí mínísítà kan, ó ti rọ àwọn ọ̀dọ́ wípé ẹ wá, ẹ jẹ́ sọ̀rọ̀ yìí pọ̀. Mínísítà fún àwọn ọ̀dọ́ àti fún eré ìdárayá, Ọ̀gbẹ́ni Sunday Dare, ló ti rọ àwọn ọ̀dọ́ pé àá, ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá, ẹ wá, ẹ jẹ́ sọ̀rọ̀ wípọ̀. Dáre ló ṣe eléyìí ní ọjọ́ ìsinmi àná ní ìlú Àbújá, nígbà tó ń rọ àwọn ọ̀dọ́ níbi tó ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ pé ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ kẹ́mi ó bẹ̀ yín, ẹ ṣe yọjú sí ìjọba, kẹ́yìn àtijọba kẹ́ẹjọ sọ̀rọ̀ pọ̀ pé tó ìjọba ń tá a fẹ́rẹ̀ ń tá a fẹ́rẹ̀, káwọn ìjọba náà sì gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ. Ìyẹn ni pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sókè, àwọn ìjọba ò gbọ́dọ̀ lọ́rùn tó wọlé pobetí, dandan ni kí wọ́n gbọ́ yín. Ohun gbogbo tẹ́ ẹ wá ń sọ náà, ó di dandan kí ìjọba kó gbọ́. Òun náà ni mínísítà Sunday Dáre ló ń sọ fún àwọn ọ̀dọ́ pé ẹ̀yin ọ̀dọ́, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ máa bọ̀, ẹ yọjú sí ìjọba, ẹ̀yin àtijọba ẹ jọ jókòó, ẹ jọ sọ̀rọ̀ pọ̀ kí àtúntò àti àtúnṣe kó lè wà lórí ohun gbogbo tẹ́ ń béèrè fún.
The federal government is to spend ₦269.38 billion and ₦497.13 billion on the provision of 6 million free meters to various unmetered power users across the country. Also according to findings, separate quarterly reports on the Nigeria Electricity Regulatory Commission on the power sector show that the number of
Nínú ìwé ìròyìn Vanguard tí mo wà náà, mo ti rí ìròyìn eléyìí tó wípé kò dín ní mẹ́sàn-án ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lára àwọn tí wọ́n ń díje fún ipò ní orílẹ̀-èdè USA, èyí tí ìdìbò ní orílẹ̀-èdè USA.
And on against using insecticide foodstuff. The National Agency for Food and Drug Administration and Control warned the general public against the use of Sniper and other brands of insecticides in preservation of foodstuff. The generation with relevant stakeholders on the safe and responsibility use of crop protection products on agricultural commodity storage, conducting for farmers and other merchandise across the country. To read more of this, please check today's Punch newspaper.
Ìròyìn eléyìí tẹ́nìkejì mi kà lédè òyìnbó ilé mi náà mú wá fún yín lédè àbínibí Yorùbá, níbi tí mo ti rí ọ̀rọ̀ ọyẹ wá tẹ́tí ẹ gbọ́ ọ̀rọ̀ eléyìí o. Àwọn àjọ NAFDAC wọ́n ti wá sọ pé ẹ gbọ́ o lẹ́rọ̀ pé ènìyàn pátápátá pé ẹ má lo oògùn olóró Sniper, oògùn olóró àfínkò apẹ̀fọn. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń pepo, ẹ̀ ń pààyàn, ẹ̀ ń tún létò, ẹ̀ ń tún léṣe, tẹ́ wá máa ní ẹ jẹ́ fi Sniper yìí sóúnjẹ yìí díẹ̀ kí n fi sẹ́gbẹ̀ẹ́ kó lè bá a dáàbò bò lọ́wọ́ eku, lọ́wọ́ nǹkan kan. Wọ́n ní ẹ gbọ́ kìlọ̀kìlọ̀. Ìyẹn arábìnrin Mojísọ́lá Adéyẹyè tó jẹ́ ọ̀mọ̀wé, òun ló ń ṣe kìlọ̀kìlọ̀ yìí pé ẹ má dán wò, ẹ má dán wò. Bẹ́ẹ̀ bá lọ mú Sniper tẹ́lẹ̀ fi ń dáàbò bò oúnjẹ tó.
Ọlọ́run má jẹ́ kí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run kó padà polówó fólúwa rẹ̀, kólúwa rẹ̀ tún wá rà á.
Sanwó-Olu inaugurates Ibeju Lekki Epe Road construction. Lagos State Governor Mr. Babajide Sanwo-Olu has signed the commencement of the reconstruction of Etiosa Lekki Epe Expressway. The Chief Press Secretary to the governor, Mr. Gboyega Akosile, in a statement on Sunday said the governor's flag off the first phase of the road project on Sunday at a ceremony held at the Pan-African University in Eleko, Ibeju Lekki area. According to release by Governor of Ogun State, the first phase of the road construction, which will be completed in 20 months, will cover 18.75 kilometers from Eleko to
Ìpínlẹ̀ Èkó, àwọn wọn ti ń sọ fún àwọn ẹgbẹ́ òṣèlú kejì wípé, ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan-an, kí ló dé tẹ́ fi ń pariwo bọ̀bọ́ yìí kiri, tẹ́ fi ní kó fìwé sílẹ̀? Ẹ ṣe máa ní kó kọ̀wé kó fìwé sílẹ̀ nítorí kíni? Ṣé ẹ fẹ́ kó ìbẹ̀rù bojo bá a rìn? Ìyẹn ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkó, àwọn ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú, wípé kó tẹ̀síwájú nínú iṣẹ́ dáadáa tó ń ṣe o, ohun gbogbo tó bá ní ṣe kó máa ṣe ìṣòwò. Ẹni tó jẹ́ agbẹnusọ akọ̀wé ní fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ, òun ló sọ eléyìí nígbà tí àwọn ẹgbẹ́ òṣèlú kejì, ìyẹn àwọn ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n ń sọ fún Sanwó-Olú pé tó wò ó bọ̀bọ́ yìí, tó bá mọ̀ pé ò lè ṣe normal, ìyẹn ni pé kó ṣe bó ṣe tó àti bó ṣe yẹ, kí ló ṣe é tó lọ kọ̀wé kó fìwé sílẹ̀ lẹ́rọ̀ ọmọ kó dẹ̀ tọrú ẹ̀ mọ́? Ẹ ṣe máa ní ó lọ fìwé sílẹ̀, òun ló máa ṣe tán. Tẹ́ bá ń gbọ́ bàbá fọkànbalẹ̀ kò séwu. Ẹgbẹ́ òṣèlú APC àwọn ló ń sọ fún Sanwó-Olú bẹ́ẹ̀ pé má bẹ̀rù, má fòyà, a wà lẹ́yìn rẹ̀, má fìwé lẹ̀, má gbọ́ nǹkan táwọn ẹgbẹ́ òṣèlú kejì ń sọ.
Governors near houses in various parts of the country were looted by hoodlums who inflated the EndSARS
Glory Television náà lẹ ti ń darapọ̀ mọ́ wa, tó jẹ́ tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára, níbi tá a ti mú wá fún yín gbáǹkọ́gbì ìròyìn, àwọn kókó kòkòkò tó jáde nínú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa lédè Yorùbá àti lédè òyìnbó. Ẹ máa rí wa wò lórí Facebook, orí YouTube àtòrí Instagram, ibẹ̀ náà lẹ ti lè rí wa wò. Ìròyìn tọwọ́ mi yìí nínú ìwé ìròyìn Vanguard, òun ló ń sọ wípé wọ́n wípé ẹ ṣọ́ra yín o, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe kìlọ̀kìlọ̀. Aya gómìnà ní ìpínlẹ̀ Nasarawa, Hajiya Silifat Sule, òun ló ti rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ ṣe kìlọ̀kìlọ̀ fúnra yín lórí ìfipábánilò àti lórí àjínigbé, lórí ìwò olè. Pẹ́kulé gbọ́ kó sọ fún toko o, kádàn gbọ́ kó lọ rò fún òbẹ̀, wípé kí gbogbo ọ̀dọ́ orílẹ̀-èdè yìí kẹ́ ẹ jáwọ́ kúrò nínú ìwé tẹ̀ ń wù bí ìfipábánilò, ìjínigbé, olè jíjà àtàwọn ìwà bí gbogbo. Aya gómìnà ní ìpínlẹ̀ Nasarawa, Hajiya Silifat Sule, òun ló wá ń sọ fún gbogbo àwọn ọ̀dọ́ pé ẹ̀yin ọ̀dọ́ o, etí yín mélòó, ẹni méjì, kí lẹ fi ń gbẹ́ ẹ lọ́rọ̀? Ó yẹ ṣe kìlọ̀kìlọ̀ fúnra yín, ẹ má lọ́wọ́ nínú àwọn ìwà ibi.
We do not protest against UIVC's selection process, says ASUU. The Academic Staff Union of University, University of Ibadan branch, had disassociated itself from the protest on Friday by some university workers against the process of selection of the next vice chancellor of the university. The protesters have condemned the alleged plan by Professor Idowu Olayinka, the VC, to impose Professor Kayode Adebowale, the day must excluded from the selection process. To read more of this, please check today's Punch newspaper.
Ìròyìn tọwọ́ mi yìí ni ó wáyé ní ìpínlẹ̀ Ògùn eléyìí tá a wà níbẹ̀ yìí, níbi mo ti rí ìwé ìròyìn yẹn nínú ìwé ìròyìn Vanguard, eléyìí tó wípé ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Ògùn ó ti tẹ àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n jẹ́ márùn kan lórí ikú arákùnrin kan, ọmọkùnrin kan, ọmọ ọdún 25, 25 years, eléyìí tí wọ́n padà nù. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tí wọ́n ní wọ́n rọ́wọ́ tó wọn ní ìlú Ifọ̀, tí wọ́n sì ń da gbogbo Ifọ̀ àti agbègbè rẹ̀ láàmú. Ọwọ́ àwọn ti tó àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn márùn-ún ọ̀hún èyí tí wọ́n ṣekú pa arákùnrin kan, ọmọ ọdún 25, tí wọ́n sì gbẹ̀mí rẹ̀. Ẹ fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn ọ̀hún, ẹ máa lọ tààràtààrà sínú ìwé ìròyìn Vanguard, ibẹ̀ lẹ́ ó ti rí i kà.
Kano private school owners slash fees by 25%.
Members of the Association of Private Schools Owners of Nigeria, Kano State Chapter, on Sunday agreed to reduce school fees by 25% as directed by the State Ministry of Education. The members conveyed their decision to the State Commissioner for Education during their visit to his office on Friday. During the visit, the National Deputy President of ASCON, Alhaji Ajiya Ramaya, directive to reduce fees by 25% so as to cushion the economic hardships caused by COVID-19 palliative. She explained that the directive for the reduction of fee was not intended by the state government to hurt anybody, but rather for the increase of the academic education system of the state. To read more of this, please check today's Punch newspaper.
Ìròyìn eléyìí lèmi ó fi káàdì rẹ̀ lọ́dọ̀ tèmi níbí báyìí, níbi mo ti rí ìròyìn eléyìí tó wípé ẹ wò ó, ẹ̀yin ìjọba wa, ẹ wà, kí ló dé tá ń dára wa láàmú kiri? Ṣé ẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeé ṣe fún wa láti dáàbò bora wa láì lòbọ̀n. Kí á lóde tá ń sáré ká? Ẹni tó jẹ́ onífà kan tàbí kí n pè ní oníṣẹ̀ṣe kan, Olóyè Ṣọlá Àtàndá, òun ló ti sọ eléyìí tá a lè pè ní babaláwo tàbí ká tún pè ní ẹni tó mojú obì èyí tó ń pa bìnírè. Òun náà lárákùnrin yìí tó ti sọ wípé ẹ wo àwọn ọmọ adúláwọ̀, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé mọ̀ pa lè dáàbò bora wa, a lè gbára wa lọ́wọ́ ewu láì lòbọn, láì làdá, láì lọ́kọ́, láì lo nǹkan kan tó dàbí ohun ìjà olóró, ṣùgbọ́n tó jẹ́ pé a sì máa dáàbò bo ara wa lọ́wọ́ àwọn ẹni ibi tàbí ohunkóhun, pàápàá jùlọ lákòókò yìí tó jẹ́ pé àwọn òṣìṣẹ́ agbófinró wọn ò tí ì padà sẹ́nu iṣẹ́, tí wọ́n sì ń ṣe tìkọ̀, tí wọ́n ń ṣe tìkọ̀, táriwo wá ń sọ lọ́tún tó ń sọ lọ́sì wípé àwọn kan ti gbébọn wá káwọn kan mọ́ o, wọ́n ti gbẹ̀mí àwọn kan. Olóyè tó jẹ́ ẹni tó mojú obì tó ń pa bìnírè yìí, ìyẹn Ṣọlá Àtàndá, tá a tún lè pè ní afáfáfá bíi ifá, òun ló ń sọ wípé ẹ wò ó, a lè dáàbò bora wa o láì lo ìbọn lórílẹ̀‐èdè tá a wà yìí pẹ̀lú àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn bàbá ńlá wa.
Deplorable roads, Senate hits Fashola for blaming National Assembly. The Senate has described as fallacy of the highest order a statement credited to the Minister of Works and Housing, Mr. Babatunde Fashola, on the state of Nigeria roads. Fashola, according to the Red Chamber, alleged that the National Assembly member should be held responsible for the poor state of the federal roads in Benue State. The upper chamber accused the minister of trying lawmakers by his allegation. The Senate stated this in a statement by spokesperson Dr. Ajibola Bashiru, titled "Senate Debunk Minister Claims to Budgetary Allocations to Road Construction," issued in Abuja on Sunday. The Red Chamber said it took exception to the statement credited to Fashola that the National Assembly should be held responsible for the duplication state of federal roads in Benue State, describing it as a fallacy of the highest order. To read more of this story, please check today's Punch newspaper.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àbíṣẹ́ ìròyìn kù lọ́wọ́ rẹ̀ ni? Okay. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti láǹfààní láti máa wò wá jákèjádò àgbáláyé níbi gbogbo tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń wò wá. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń bá wa pè yín, ẹ̀yin tẹ́ ń bá wa ṣe àmọ̀rírì yín. Gbogbo yín la kí o, a kí yín pẹ́ ẹ ṣeun. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ire ló máa jẹ́ fún gbogbo wa, nítorí pé gbogbo wa pátápátá, ire gúúsù, àríwá, ìwọ̀ oòrùn àti ìlà rẹ̀ ló máa wọlé tọ̀ àwa àti yín láṣẹ Ọlọ́run Ọba òkè. Ibi gbogbo tá a bá wá wà, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á fìfẹ́ gbé pẹ̀lú àwọn olùgbé àti alájọṣepọ̀ wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn amójú ẹ̀rọ wa lókè lọ́hùn, Dípò àti Daniel. Àwọn ló jẹ́ kí gbogbo ẹ̀ kó máa dùn, kó máa dá. Èèyàn bá máa wo kọ̀rọ̀kọ̀rọ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú tó wà nílẹ̀ yìí. Ohun tá à ń sọ náà ni pé a mọ rírì gbogbo wa, ká sì tún tẹ̀síwájú ká máa mọ rírì ara wa títí di ìgbà míì tẹ́tù máa bá àwọn ikọ̀ míì pàdé lórí ìkànnì tẹlifíṣàn yìí, Glory TV, pàápàá jùlọ lórí ẹ̀ka ìròyìn Gbáǹkọ́gbì irú eléyìí. Lèmi Queen Tóyìn Adéníjì ni mò ń sọ fún yín.